Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Sunday Igboho, Gani Adams, Baba Tinubu àti ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ní bí ọ̀rọ̀ náà ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lélẹ́yìí o. Bàbá Meeting wá tú ọ̀pọ̀ àṣírí lórí struggle náà, bó ṣe bẹ̀rẹ̀, torí awuyewuye tó ń lọ lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Sunday Igboho, ṣé ó gbàgbé Yorùbá Nation ni? Ṣé ó dalẹ̀ Yorùbá Nation ni tó fi tẹ̀lé olóṣèlú lọ, tó tẹ̀lé gbé APC? Torí lẹ́nu ọjọ́ bàbá Sunday Igboho fi ohun kan ránṣẹ́ ní about 2 days ago lórí àwọn tí wọ́n call wọn out pé ṣé wọ́n dalẹ̀ Yorùbá Nation ni wọ́n fi tẹ̀lé olóṣèlú lọ, àti gbogbo explanation tó ń ṣe. Òun ló mú bàbá Meeting jáde o láti wá tú ọ̀pọ̀ àṣírí lórí struggle Yorùbá Nation, bó ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bó ṣe wá invite Sunday Igboho kó join ní race, àti Gani Adams o àti Tinubu o. Bàbá yìí wá fọ́ gbogbo ayé gan pátápátá, wọn tú gbogbo àṣírí ìbò ìṣẹ̀lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu bàbá Meeting bí ọ̀rọ̀ struggle yìí ṣe jẹ́ àti bí ó ṣe di pé Sunday Igboho di ẹni tó wá bá APC ṣe gbẹ̀yìngbẹ̀yìn. So ẹ jẹ́ á jọ gbọ́. This CrossBlog XTV, don't forget to subscribe, like and share.
Yorùbá Nation, gẹ́gẹ́ bí Olúwa ṣe fi fún wa, gbogbo time tó wà fún wa, tó fi ìlànà hàn wá pé ẹ lọ bẹ̀rẹ̀ kínní yìí, tá dẹ̀ bẹ̀rẹ̀, tó lọ́wọ́ dẹ̀ fi àmì sí. Gẹ́gẹ́ bí mo máa sọ lójoojúmọ́, bàtà bẹ̀rẹ̀ Yorùbá Nation, kò sẹ́ni tó pè mí wọ Yorùbá Nation. Mi ò rí àwọn kan tá tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Àwa fíì kan lákọ́rọ̀ àwa jọ ń tá ìmọ̀ pé bóyá wọ́n sọ fún wa ká tó wọ Yorùbá Nation. Sunday Igboho tẹ̀ tí join around time yẹn. Àwa mẹ́rin péré ni, èmi, Àbíkẹ́ Adé Communication, máa ń sọ lójúmọ́ bíi báyìí, Samson Akínọlá, Olú Tọpẹ́ Kútẹ́yẹ, a máa ń ṣe meeting lé ọ́fíìsì Àbíkẹ́ Adé Communication. Mo máa ń sọ lójoojúmọ́, mo dẹ̀ máa tẹnu mọ́, ó dẹ̀ ní tí mo fi ń tẹnu mọ́. Bọ́ Ọlọ́run kò fi sí lọ́kàn lálẹ́ ọjọ́ yẹn, mo ń ṣe show mi lórí night kí ni mo lórí Friday night kan báyìí ni mo wá rí bí gbogbo ní nǹkan ṣe lọ nílùú Nàìjíríà, tí àwọn fi pé they are, how do I put them now, they are born to rule, and Fulani pé they are born to rule. That very night I came out, I said, "Ó tó gẹ́, Odùduwà Republic now." Mo ní ó tó gẹ́, Odùduwà Republic now. Láì farògùn, Olúwa dẹ̀ fi àmì sí, ó dẹ̀ fi àṣẹ sí. Olúwa dẹ̀ fi àṣẹ sí. Gbogbo àwọn àtàjọ ń ṣe bí everything. Èyí tó kò di history. Ó di history. And then pátá bẹ̀rẹ̀ kí ni ẹ̀. I called Sunday Igboho pé n fẹ́ interview ẹ̀. Along the line, gbàtí mo ṣe interview Sunday Igboho lọ, mo á bèrè lọ́wọ́ Sunday Igboho pé ṣé o ti gbọ́ nípa Yorùbá Nation? Ó lóun ti gbọ́. Ó dẹ̀ gbàdúrà pé, ah, ẹ tẹ mú ọ̀rọ̀ yìí wá, Olúwa. Ó dẹ̀ gbàdúrà lọ́jọ́ yẹn. Wọ́n á bèrè pé ṣé ó support Yorùbá Nation? Ó lóun fi gbogbo ara lóun support ẹ̀. Mo ní ẹ pàdé Sunday Igboho. Wọ́n ní ẹ bá dúpẹ́ Sunday Igboho, lóun support Yorùbá Nation o. Mo gbọ́dọ̀ sọ ìtàn yìí torí fún àǹfààní àwọn tí ò mọ bí kan ṣe ń lọ lẹ́kìn bẹ̀rẹ̀ sí sọ ìtàn rẹ̀, wọ́n máa sọ all the time. Fídíò yẹn wà lórí YouTube mi, dọ̀là mẹ́ta ìjọba fẹ́ wò ó wà ń bẹ̀. David Hamilton 4234, the date mo interview Sunday Igboho lórí Yorùbá Nation. Ó lè lóun support èyí tó kù di history lẹ́nu ẹ̀. Thank God, ó lè kó ipa tó lè kó gbà tó dé, Ọlọ́run lò ó, Go viral. A lot of people join. Gbogbo wọn pé jagunjagun ni. Òkìní go viral. A lot of people start joining us, join us, join us, join us, join us. But along the line, bí nǹkan ṣe ń lọ, a lot of people mọ àwọn information mi tó wà nílẹ̀ which àwa mọ̀. Àwọn tó wá join time yẹn, tó wá join one time yẹn, majority wọn, wọn ò ṣe é pẹ̀lú inú kan, torí wọ́n rí i pé ibi tí ọ̀nà wà láti make owó lélẹ́yìí. Wọn ò ṣe é pẹ̀lú inú tá a fi bẹ̀rẹ̀ spirit tá a fi bẹ̀rẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n á change ẹ̀, wọ́n á make owó, wọ́n fi make owó along the line. Now àwọn àgbààgbà tó support wa underground, táwọn tó pé ẹnì ṣó àwà lẹ́yìn yín, torí pé gbàdán wọ́n wá, wọn mọ ẹni tí wọn mọ nǹkan kan pa ẹ̀, wọ́n bẹ̀ sí bú, wọ́n bẹ̀ ṣépè fún wọn, wọ́n bẹ̀ sí sọ fún tó dá ń pa bàbá rẹ̀ bàbá yẹn lérí bàbá wa ò ní òfìfẹ́ gbogbo wọn, gbogbo wọn náà bẹ̀ sí bú gbogbo àwọn lọ́ba lọ́ba. Kò sọ̀rọ̀ tó ń bú tán, àwọn Aláàfin, kò sọ̀rọ̀ tó ń bú tán, àwọn Afẹ́nifẹ́re, àwọn gbogbo wọn bẹ̀ sí bú wọn. Even bàbá Ọbásanjọ́ náà wọ́n bú, kò sọ̀rọ̀ tó ń bú tán lè wà àgbàgbà lè Yorùbá. But there is a lot of information tó wà lọ́wọ́ mi pẹ̀lú àwọn ọ̀gbìn tó yẹ pé lọ́ọ̀bù mọ̀ gbó time ẹ̀ tàbí sọ pé ẹ take it easy, gàgàrà kọ́ náà fi ń ṣe nǹkan, ẹ take it easy. À ń ṣe rally kiri sí ẹ mọ ní tẹ̀fi ṣe rally, ẹ mọ̀ pé àwọn kan ló wà lẹ́yìn wa ta lè máa ṣe rally tá à ń ṣe kiri yìí. Àwọn kan ló máa pe gómìnà pé gómìnà, àwọn ọmọ wọn ń bọ̀ ní state yẹ o, ò gbọ́dọ̀ fọwọ́ kàn wọn o, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ̀tọ́ wọn jà fún o. Bọ̀ àwọn kan fi pé agbára la fi ń ṣe, wọn mọ̀ pé àwọn kan ló wà lẹ́yìn rẹ̀ tí kíyẹn fi ń dún. But then caution wọn gbó time yẹn. But later on we became minority. Ọ̀rọ̀ wa tí wá ọ̀rọ̀ one time yẹn àti pé the foundation member of that thing at the minority, ọ̀rọ̀ wa wà tà mọ́. Along the line, àwọn tó dúró tì wá tó fi pé kó yẹ already, Ààrẹ Gani Adams ó dúró pé ọmọ Yorùbá àtàtà pé ó tó gẹ́, ó dúró pé ọmọ Yorùbá àtàtà bọ̀ jagunjagun ní bọ̀ gbọ́dọ̀ fọgbọ́n ṣe, torí pé tí o bá fọgbọ́n ṣe, ọlọ́mọdé kọ́lọ́tà ìgbógun lọ, ó gbọ́dọ̀ fọgbọ́n ṣe. But àwọn èèyàn wa wọ́n bẹ̀rẹ̀ sí ń bú ẹni lẹ́ni, kò sọ̀rọ̀ tó ń sọ ń pa ìtàn, kò sọ̀rọ̀ tó ń sọ ń pa ìtàn. Àdẹ́sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Jagunjagun máa yìí, wọ́n ti mọ̀ gọ́ọ̀mẹ̀ntì, kò sí gọ́ọ̀mẹ̀ntì náà tó máa lajú ẹ̀ lẹ̀ tá a bá fọgbọ́n sí, tó máa fi pé èèyàn kan kó wá fi pé kó wá jáde, kó àwọn èèyàn jáde tí gọ́ọ̀mẹ̀ntì ní mú sùúrù ni ọgbọ́n la fi ń ṣe nǹkan. Wọn ní no, kò sí nǹkan tó ń sọ tán. Wọ́n mọ̀ ṣe pé Ààrẹ Gani Adams pẹ̀lú Sunday Igboho, wọ́n kọ́ ẹ̀yìn wọn síra wọn. Àwọn bá kí yẹn bá yẹn bá lọ, bá yẹn bá lọ. Wọ́n rí wa pé àwa tí a sọ pé ká ṣe pẹ̀lú nǹkan pẹ̀lú òótọ́ nú, wọ́n wá rí wa pé àwa àti ẹ̀ mọ́, àwọn ló mọ̀. Bàbá mi bá mi délé láti lọ Amẹ́ríkà wà bí, inú mi dùn pé mo rí yín o, bàbá mi mo rí yín. Ẹ mọ bàtà táwa ní ṣọ́ọ̀gùn yẹn, àwọn gbogbo àwọn yẹn tó máa ń tẹ̀lé wa gbogbo táìmù, àwọn náà dúró lórí òótọ́, tọmọ òótọ́ tó máa ti jáde pé báyìí ní táìmù, àwọn mọ̀ òótọ́. Bòtá àwọn kan dé, Wọ́n kàn ń dá gbogbo ẹ̀rú ní a máa ṣe báyìí, a máa ṣàwó kan ní ìgbàkàwọ́ kan bẹ́ẹ̀ kọ́ ilé ayé ṣe rí. Sùúrù ni. Gbọ̀n ń wá rí pé kò sí ọgbọ́n ẹ̀ ni pé because nǹkan táwọn àtàwọn mọ̀ táyà pàtàkì bẹ̀rẹ̀ náà àti wá rí pé ó le láti gba Yorùbá Nation. A rí ẹ láti pé kò sí referendum nínú Nigerian constitution. Without referendum, kò sí bóyá fẹ́ kó náà kò fẹ́ pé o fẹ́ pín ìlú sí méjì àbí o fẹ́ kúrò láàrin ìlú, kò dẹ̀ sínú constitution Nàìjíríà. Ló bá wa ṣe ń ṣe, à ń fi ọgbọ́n orí àfi ń ba lọ pé ọ̀nà wo la lè gbégbà ìyà tó ń jẹ ọmọ Yorùbá yìí kó má jẹ wá, kí ká kàn bọ́ sórí social media kàbẹ̀ sí ń pariwo lásán. A gbọ́dọ̀ mọ ọ̀nà wo la lè gbégbà àwọn bọ́kọ̀ olóko ẹrú. Bá pariwo dọ̀ọ́lá mẹ́ta, bá àbáṣe bẹ́ẹ̀ kọ́ bá ṣe, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀yọ, wọ́n á tún pa wá, wọ́n tún jẹ́ ìlú wa náà ni. Tó a gbọ́dọ̀ fọgbọ́n sí. Àdẹ̀ lè jagun gbọ́dọ̀, kò sí nǹkan tó fi jagun. Àti gbàdúrà kógun bẹ́ẹ̀ pàápàá kóta ló gbàdúrà kógun, àgbàdúrà ogun. Ẹ tó dẹ̀ wà nípò Fúlàní máa ní tó rẹ́ẹ̀dì tó bá pínpín amasaka yín dànù ni. Abá kìíní yẹn lọ, wọ́n lọ sílé Sunday Igboho, wọ́n pa àbúrò màmá ẹ̀, àfáà tó ń pa síbẹ̀, àbúrò màmá Sunday Igboho ni wọ́n pa dànù. Wọ́n pa ẹni tó jẹ́ bí igbákejì fún Sunday Igboho, Àdìgún, wọ́n pa á. Wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kí wọ́n ṣe pé wọ́n lọ pé àwọn jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nìyẹn o. Nítorí èrò sílé Sunday Igboho ni ẹ̀ńtọ́ ọlọ́pàá èrò sílé Sunday Igboho táwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ni pé a dìde pé a fẹ́ gba òmìnira fún ilẹ̀ Yorùbá ní táìmù yẹn. That is only offence. Kí pé bóyá wọ́n lọ gbébọn, wọ́n lọ bá àmì kan, wọ́n lọ gbébọn, bóyá wọ́n lọ bá èèyàn kan, bóyá wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Buhari, wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Buhari. Kí pé bóyá wọ́n lọ ṣe nǹkan, bóyá wọ́n fẹ́ overthrow government àbí fẹ́ ṣe nǹkan gbogbo time yẹn. Bet kí mo try sọ ni pé àwọn tó wá ń lo pẹ̀lú gbogbo bí kí yẹn ṣe lọ́tà yẹn, àwọn tó pera wọn ní agitators ní time yẹn, kì í ṣe gbogbo èèyàn tó jáde pé agitator gidi, olè ló pọ̀ jù láàrin wọn. Irú wọn náà wà bí ìbàyẹn sọ̀rọ̀ ìdáhùn tán ìbàyẹn sọ̀rọ̀. Wọ́n ń lò fún adára wọn nìkan náà ń lò fún pé àti jẹun náà lò fún. Tí mo lè máa sọ lójú pé gbogbo àwọn tó lo Yorùbá ní orúkọ ọ̀rọ̀ jọ, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ máa parí mọ́ wọn lójú lágbára Ọlọ́run ni, lágbára Ọlọ́run. Gbogbo tó lo Yorùbá Nation, tó jáde, tó lọ gbọ́n, tó fi kó ọ̀rọ̀ jọ, tó lórúkọ ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ àwọn tó pa sílé Sunday Igboho, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ó fi kò ṣe ó máa bí wọn, tó yẹ pé wọ́n lo Yorùbá Nation, kì í pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, ọ̀rọ̀ náà fi kó jọ. Lágbára Ọlọ́run, lálálẹ́ Yorùbá, gbogbo ẹ̀ máa parí wọn lójú ni, wọ́n máa parí tọmọtọmọ ni, torí pé àwa kan finú kan ṣe àwa yẹn gangan gangan ló ń bẹ̀rẹ̀ sí í bú náà sọ̀rọ̀ dọ̀tá. Nǹkan tí àdálẹ̀ táwọn nǹkan tí bàbá ńlá bàbá wọn ò síbẹ̀ pé kó lè jẹ́ fún ilẹ̀ Yorùbá, ó dùn tán, wọ́n dé, wọ́n bàjẹ́, wọ́n fi ń bú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, èkúrú bàbá Tinubu yìí, wọ́n bú àwọn àgbààgbà Yorùbá, kò sí nǹkan tó wọ́n sọ tán, wọ́n fi ń ba nǹkan jẹ́ kiri. Wọ́n wá sọ di pé àní kọ́ṣọ̀ mọ́ nílẹ̀ Yorùbá, kò sí kọ́ṣọ̀ mọ́, pé tàbá àgbàlagbà kan bú ni, àwọn balọ̀bà àṣepè fún àṣìgbò kan tí ò da wọn kò tí ì ọmọlúwàbí wọn bọ̀dọ̀ bá lọ́wọ́ ọmọlúwàbí Ọmọ Yorùbá dàgbàdo bá lọ́wọ́ ọmọ Yorùbá àbá lọ́wọ́ wọn. Wọ́n di pé a ní kọ́ṣọ̀ máa ń lẹ Yorùbá mọ́. Mo rí kan lọ́kàn máa tó ṣe fún bàbá 90 years old. Mo ní òní dàgbà, kò dé ní dàgbà lóòótọ́. Ṣé Yorùbá nation ló kò sí lè? Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ yájú ságbà ní òní dàgbà, kò dé ní dàgbà lóòótọ́. Kò sí pé fẹ́ dàgbà, kí májìkì náà ló fẹ́ dàgbà, kò sí májìkì náà lè lò, ó máa ṣẹ́kù ni. Ẹni tó bá ti bú àgbà tó tẹ́ aṣọ àgbà wọn lè kò ní tágbà yẹn pé kí ló dá, kí ló ní ilẹ̀ ti dín ilẹ̀ Yorùbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn àgbà Yorùbá gbé kámẹ́rà síwájú, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún rẹ̀, ń bú wọn, dẹ̀ fẹ́ dàgbà, májèlé ló fi dàgbà, wọn lè dàgbà. Ọ̀dọ́ àfi tágbà ò ní yájú ságbà, àbọ̀ fàgbà bá tiẹ̀ ní disagreement lágbàlagbà, kò fúnra ẹni wá do it in a civilized manner, ọmọlúwàbí manner. You can disagree in ọmọlúwàbí manner, not to pé kò wá rúfin àgbàlagbà, kò bẹ̀sí bọ́ àgbàlagbà, kò kọ́ṣọ́ Yorùbá yẹn, kò sí gbẹgbẹ́ kan, kò bẹ̀rẹ̀ sí ní rude àgbàlagbà. Kò sí rẹ̀ ilẹ̀ Yorùbá, ìyẹn ṣe ohun ṣe ọmọ Yorùbá gidi. Bí tí àwọn kan fi inú kan ṣe wọ́n táwọn kan fẹ́ jẹ wọ́n fẹ́ gbà ń bẹ́ẹ̀ no after. Wọ́n máa ń sọ lójoojúmọ́, mo ní àdàbí tá a bá gbà ń pè ní èpè tí mo máa ń ṣe pé kò ní mọ́ wọn, mo ní máa mọ́ wọn kí ó bá ṣe kò ní mọ́ wọn tẹ́ pé mo gbà ó, mo kàn pé mo fi kámẹ́rà ìwájú, mo sọ nǹkan mi, mo ṣe nǹkan mi lẹ́yìn, mo kàn ṣe pé for nothing ni. But tí n bá gba kọ́bọ̀ tàbí ṣe àwọn tàbí fi lágùn, àwọn tàbí ṣe Yorùbá nation táwọn kan lọ ń lò tó fi kó ọ̀rọ̀ jọ, ọ̀rọ̀ yẹn máa parẹ́ lójú wọn ni, lápá ọ̀dọ̀ máa parẹ́ ni. Torí pé good morning, hello my darling, good morning Yetunde, how are you? Good morning. Ní ó máa parí lójú wọn ni, torí pé báwo ni àwọn kan máa ṣe pé àfinú kan jà fún ọmọ ilẹ̀ Yorùbá, tàbí mọ̀ pé ìyà tó ń jẹ Yorùbá, tàbí rẹ̀ jáde pé ká gbòmìnira fún ilẹ̀ Yorùbá, táwọn kan wá lo pẹ̀lú ìjọba fi ń kó ọ̀rọ̀ jọ, wọ́n ń parọ́ pé àwọn jà fún ilẹ̀ Yorùbá. Inú wa dùn pé Sunday Igboho ó wá jáde ẹ̀sìn ní wàá Sunday Igboho tó sọ pé ẹni tó máa tọ́ pé kó o má tẹ̀lé Tinubu, ó máa parí tọmọtọmọ ni. Àmì àṣẹ Èdùmàrè. Mo tún sọ ní fídíò tó ṣe, these are the things tèmi sọ gbogbo time yẹn gbàdúrà pé there's no way tàbí gba Yorùbá nation now tá a bá fi sùúrù, ká lo ọgbọ́n orí wa ká fi ṣe. Tí àwọn kan sọ wá di ọ̀tá, tó sọ wá di ọlọ̀tẹ̀, pé we have ká padà sí drawing board. Mo sọ táìmù ní ká ní plan B títí Z, A, B, C to Z. Mo sọ táìmù wọn náà, wọ́n sọ lórúkọ wọn ní Mr Plan B. Wọ́n ní àkọsílẹ̀ kan fẹ́ gba Yorùbá nation kan ní plan A to Z. Mo sọ pé a lè kó eyín wa ságbọ̀n kan náà. Mo ní náà àwọn tí ẹ̀ ń bú, àwọn olóṣèlú tí ẹ̀ ń bú wọ̀nyí, olóṣèlú adéná Yorùbá. Good morning, Taiwo Raji, good morning, God bless you. Mo ṣe wọn ṣe Yorùbá, ẹbẹ̀ sí ń bú wọn, ẹbẹ̀ sí ṣépè fún wọn. Mo ṣe lè dánìkan gba Yorùbá nation ni. You are going to need them whether you like it or not. They are Yorùbá like you. Ìwọ ni kọ́ ló ní Yorùbá, èmi ni ọkọ mo ní Yorùbá. Awareness àwọn create pé ìyà ń jẹ wá, ọgbọ́n tó lè fi bá wa ṣe ká máa kó Nàìjíríà. Let's appeal to the people in power. Maybe they can put referendum in Nigeria constitution so that we can leave the country. Well, if they are not referendum in Nigeria constitution, there's no how we can leave the country. No how. Without referendum, we cannot do anything. I would have about appeal now to one position of authority. Those are politicians. Tá a bú wọn, tá a bá wọn kan, tá a bá wọn ṣe meeting, tá a kọ́ realize the reason àwọn fi kó Nigeria, tá a fi kó ní Nigeria time yẹn, they will understand pé ok, kàlẹ́ fún wọn ní concrete evidence pé ìyà tó ń jẹ wá báyìí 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 ni reason àwọn fi kó Nigeria ilé wẹ́ẹ́ bí ọmọ Yorùbá. They will reason with us. Ok, kí nìkan lè ṣe é sìn?
Ká lè, ok, agbègbèsè àfi kúrò Nàìjíríà. Then when we appeal to them, tọ́ba máa ṣe meet just get to go, okay, you know what, ẹ ìwà politics and ẹ kọ́ máa ṣe politics yẹn lọ, but ẹ bá wa ṣe òfin, ẹ bá wa ṣe òfin. Let's amend the constitution, let's put referendum inside Nigeria constitution tó máa lè easy fún wa ká bèèrè lọ́wọ́ Yorùbá pé ó yá o, àwọn kan dìde o, wọ́n náà fẹ́, wọ́n ní bọ́yìn ṣe Nàìjíríà kò tẹ́ wọn lọ́rùn o, wọ́n lè pé Yorùbá ni wọ́n lè fẹ́ kó Nàìjíríà. Ṣé gbogbo ẹ̀yin Yorùbá, ṣé ẹ fọwọ́ sí abẹ́ ẹ fọwọ́ sí? Àwọn Fúlàní náà ṣe tiwọn, Ìgbò náà ṣe tiwọn, but without amend that constitution, dábàá amend Nigeria constitution, kò sí kàtàkì fi kò ṣeé ṣe láti fi referendum sínú constitution yẹn, kò ṣeé ṣe. Ó tó bá ṣe referendum nínú constitution, bá fẹ́ kó Nàìjíríà, tó bá jáde pé you are campaign for pé ó fẹ́ kó Nàìjíríà, wọ́n lè arrest ẹ, wọ́n lè jail ẹ, because torí pé o ti tẹ òfin mọ́lẹ̀, torí pé a gbọ́dọ̀ amend the constitution, ká fi referendum sílẹ̀ náà, ó máa yẹ fún wa láti exit Nàìjíríà. Gbogbo ìgbésẹ̀ là ń gbé pé ká ṣe, but people are just cursing us pé no, ó di jẹ́ olóṣèlú ni, ó ti bá kan kan ni wọ́n tí wọ́n mú kéré pàtó pé kúdà kó béèrè kó tó pa bẹ́ẹ̀, kó béèrè kó tó pa bẹ́ẹ̀. Kò sí agbára ta ní tàbí fi gba òmìnira ní táìmù yẹn láì jẹ́ pé àpìsí àwọn alágbára agbára wà lọ́wọ́ ẹ̀ to amend the condition, àkàlẹ̀ fà wọ́n mọ́ra, káfọ́jú wọn mọ́ra. Àwọn olólówó lọ́wọ́, àwọn ló wà position of authority, àwọn ló lè bá gọ́ọ̀mẹ̀ sọ̀rọ̀, àwọn ló máa wà lábẹ́ òfin táwọn fi òfin ṣe nǹkan tá fẹ́ fún wa. Good morning, madam. Ọdún tó máa fi ṣe nǹkan tá fẹ́ fún wa. A lè ta wọn nù, and then they are Yorùbá like us. Ó à ní Yorùbá jù wọ́n lọ. A ní Yorùbá. Welcome on board, my brother. Welcome on board, my brother. Welcome on board. A ní Yorùbá jù wọ́n lọ. A gbọ́dọ̀ yọ ṣiṣẹ́ together ni. A gbọ́dọ̀ yọ ṣiṣẹ́ together ni. But when I was saying this pẹ̀lú àwọn other kìíní mi ní kọ̀ọ̀kan ọmọ Yorùbá ń dá mi, wọ́n bẹ̀rẹ̀ sí criticize wa pé akọ̀gùn ti gba bọ̀dì, ó ti ṣe kinní kan, ìgbà kan wo kan, kò ní kan tó ń sọ tán, olóṣèlú lákọ̀gùn, ó ti gbá owó ní, ó ti gba owó kan ní ìgbà, kò sí kan tó ń sọ tán. Wọ́n wá ibi tó burú jù ni pé wọ́n máa lórúkọ Sunday Igboho. Inú mi dùn pé Sunday Igboho sọ̀rọ̀ lánàá sí pé inú mi dùn pé ó ẹ̀ṣẹ̀ mọ́ tọ̀rọ̀ nísà tí mo wá sọ táìmù ẹgbó táìmù pé wọ́n gbé kámẹ́rà síwájú, ah, Ìgbòho ṣà, Ìgbòho gidi kan. Wọ́n bẹ̀ sí attack Ààrẹ Gani Adams, wọ́n attack ilé, wọ́n attack tọ̀hún, wọ́n á bù tọ̀hún, torí pé irọ́ náà pa o. Wọ́n ti fi pé wọ́n pretend pé wọ́n like Sunday Igboho, wọ́n fi Sunday Igboho make owó. And I was saying this pé Sunday Igboho ó máa bì í, wọ́n fi ẹ́ make owó ni. Wọn ò ṣe Yorùbá nation, wọn ò ṣe pé wọ́n like ẹ, wọ́n forúkọ ẹ make owó ni. Wọ́n mọ̀ pé ayé like ẹ, ayé fẹ́ tiẹ̀ gbogbo time yẹn. Àwọn forúkọ ẹ fi make owó ni, not that they are really fighting for Yorùbá nation. Ìwọ ló máa yára ẹ ń brain, but Sunday Igboho mọ gbogbo time yẹn pé wọ́n kàn lórúkọ òun ni, pé kì í pé wọ́n rí lè fẹ́ràn òun, wọ́n lórúkọ ẹ̀ ní láti make owó through Yorùbá nation. Èmi àgbẹ̀ kí ni wọ́n àgbẹ̀ aṣọ, àgbẹ̀ nǹkan ní wọ́n ta nǹkan báyìí, wọ́n fẹ́ ta nǹkan, wọ́n fẹ́ tajà ẹ̀, akọgbé Sunday Igboho síwájú, ah, Ìgbòho ṣà kíní kan wá dá mi akọ kìlọ̀ pé ìgbà kan owó kan àgbẹ̀ kan lọ́wọ́ pé wọ́n sọ́mọ́ ìyàwó ìyá wá àìjẹ́ ẹ bá ra bàtà yìí o, ẹ bá ra aṣọ Fẹ́mi Babalá. Come to TikTok na Fẹ́mi Babalá. I need you on TikTok. Fẹ́mi Babalá, come to TikTok. Mo fẹ́ kó wá sọ̀rọ̀ ní TikTok. Mo wà lórí TikTok, mo wà lórí TikTok. Fẹ́mi Babalá, Fẹ́mi Babalá wà lára wa tájọ bẹ̀rẹ̀ kíní. Fẹ́mi Babalá ni òun lè náà jà pẹ̀lú gbogbo agbára fi jà.
Good morning, Fẹ́mi. Come to TikTok. Mo wà, mo record live lórí, mo wà lórí TikTok live náà. Mo ṣe wọn bí. I need you on TikTok. Come over to TikTok. Now, wọ́n bọ̀ lórúkọ Sunday Igboho. Wọ́n bẹ̀rẹ̀ sí attack Ààrẹ Gani Adams. Wọ́n ààrẹ ìdílé wọ́n gbélé wọ́n bùtọ̀ àwọn yẹn torí pé wọ́n mọ̀ pé orúkọ táwọn lè lò láti make owó nìyẹn. Gbogbo ìgbà yẹn Sunday Igboho mọ̀ pé wọ́n ń lo òun ni. Kò mọ̀ pé wọ́n ń lo òun, kò mọ̀ pé wọ́n ń lo òun ni. Kò mọ̀ pé wọ́n ń lo òun ni. Torí for the selfish interest. Àwọn tó ń sọ pé kó kú sójú ogun yìí o, àwọn wà ní pẹ̀lú ìyàwó àtọmọ wọn o. Mọ́tò bìtẹ́ ọ̀dẹ́ ìmí wa ń lo òyìnbó. Akọgun David Hamilton on TikTok. Akọgun David Hamilton on TikTok. Ṣẹ́gun Fẹ́mi. Akọgun David Hamilton. Akọgun David Hamilton on TikTok. Fẹ́mi. Gbogbo wọn wà pẹ̀lú ìyàwó àtọmọ wọn o. Wọ́n wà comfort zone wọn o. Gbogbo àti Sunday Igboho wà ní exile tó pààyàn sí Sunday, tó pa àbúrò màmẹ́, tó pa ìkejì ẹ̀ Àdògán. Gbogbo wọn lọ party, wọ́n ń gbádùn ara wọn o. Wọn ò lose anything o. Fẹ́mi is Akọgun David Hamilton on TikTok. Akọgun David Hamilton on TikTok. Right? Wọ́n gbádùn o. But Sunday Igboho wà nílùú àlára wọn lè kó lé ẹ̀. Olóńgbé bí àwọn kan ní Kútọ́nù. Ìyá ń jẹ ọmọ lọ́mọ. Ìyàwó ẹ̀ tọmọ ẹ̀ wọ́n rí wọn lè súnmọ́ gba táìmù kan tó wà lẹ́wọ̀n for long. Onìkan ló dá wà bẹ́ẹ̀, ìyàwó àtọmọ ẹ̀ wà bẹ́ẹ̀. Wọ́n wà tóbi tí wọ́n ti dá nìkan wà ní ìlú tán wà. Sunday Igboho nìkan ló ń jẹ ìyá ẹ̀. Àwọn tó ń pariwo Sunday Igboho yẹn tó ti gbà kan kan yẹn, àwọn wà ní comfort wọn, wọ́n gbádùn. Right? Wọ́n gbádùn ayé wọn. Wọ́n á tì í pé ńlá máa jà lọ́ máa ṣe gbákan wọn kọ lẹ́yìn gbákan wọn kọ. Gọ́ọ̀mù sọ gbọ́dọ̀ táìmọ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní gọ́ọ̀mẹ̀ntì á crush anybody dànù. Ẹ mọ̀ pé wọ́n pè gọ́ọ̀mẹ̀ntì ni gbàgbé pé kí ààrẹ Gani Adams jáde, mo ní kí ló ń jẹ́ ààrẹ lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì? Ní kó jẹ́ kí ló ń jẹ́ ààrẹ lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì? Àbọ̀ ìmọ̀ àkọ́nú mi gọ́ọ̀mẹ̀ntì ni. Mo sẹ̀sán, mo ní Fẹlá Aníkúlápó Kútì, wọ́n pa màmá ẹ̀, wọ́n jólé ẹ̀, wọ́n sùn lẹ̀, wọ́n tún gbalẹ̀ lẹ́ẹ̀tọ́ wọlé ẹ̀ tó wọ́n tún gbalẹ̀ ilẹ̀ gangan, wọ́n tún gbalẹ̀ tó ní. El-Zakzaky, Fúlàní máa ní wọ́n masaka àwọn èèyàn ẹ̀. Wọ́n fọ́ ẹ̀ pé mo àbísọ̀ pé wọ́n bóyá wọ́n ẹ̀sẹ̀ fún passport padà ni wọ́n kéye sójú kan ni kò lọ ẹni kò lọ́rẹ̀ kò lọ́bẹ̀ ọkàn. General Yar'Adua, Supreme Headquarter, second command to head of state that time, Olúṣẹ́gun Ọbásanjọ́, gọ́ọ̀mẹ̀ntì mú wọ́n ìjẹ́ tiẹ̀, wọ́n pa sẹ́wọ̀n. MKO Abiola, ọmọ election, wọ́n pa. Bàbá Awólọ́wọ̀, wọ́n jẹ́ ilẹ̀. We are talking about gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ta ni ẹ lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì? After Ọlọ́run, gọ́ọ̀mẹ̀ntì ló kàn. Wọ́n ní kò tí gbọ́ngàn mo ní tí n bá fọgbọ́n sí ọgbọ́n lájẹ́ fi ṣe nǹkan tó bá fọgbọ́n sí gọ́ọ̀mẹ̀ntì, wọ́n finish yẹ dànù dànù. Gọ́ọ̀mẹ̀ntì á finish yẹ. I was saying this then pé bàbá Gani Adams tẹ̀ ìparí tẹ̀ sọ pé kòsìkòsì, ó ti rí mọ̀nàmọ́ná gọ́ọ̀mẹ̀ntì rí ni. Ó ti mọ̀kàn nígbè, ó mọ̀kàn nígbè gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti dì pẹ̀lú ẹ̀ rí tó wà Kújẹ́ prison for long, kò dẹ̀ tí bímọ time yẹn. Wọ́n á kọ́ ọ̀pọ̀ sí gbọ́ ìyá jẹ bastard lára tó bá ń rọgbọ́n fọgbọ́n fọgbọ́n sí ń sìn. Ẹ má blame ẹ, ìyá tó ti jẹ ló yẹ kó gbọ́n. You have to fight. Ó gbọ́dọ̀ jókòó tó gbọ́dọ̀ jókòó under the law náà láti máa wọ́n fi kò fẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì fa wàhálà. You have to, ó gbọ́dọ̀ jókòó láàrin law láti mọ̀ pé ń bá gọ́ọ̀mẹ̀ntì fa wàhálà. But tó bá pé tó bá lọ go against the law, rule tó wà nílẹ̀, he will go in for that. Fẹ́mi, orí kíní ẹni, orí kíní ẹni lórí TikTok ni.
Gbogbo rẹ̀ nǹkan tó lè wò ó tí ì rí ní time yẹn nìyẹn. Ó lè wò tí ì rí mọ̀nàmọ́ná gọ́ọ̀mẹ̀ntì gbogbo time yẹn. Àwọn èèyàn ń sá ee bákan kan bákan kan, òun náà kò yé pé àwọn yìí irọ́ ló ń pa, wọ́n máa tì wọ́n sí wàhálà ni, pé ọgbọ́n làwọn fi ṣe lákàtà làwọn fi ṣe. But thank God, ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ẹ̀.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.